Olóòórùn mà ní Tinubu yìí, kò dápẹ́ lára àti nínú ọpọlọ. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, adarí ìpolongo fún Tinubu ló sọ bẹ́ẹ̀. Adarí ìpolongo ìbò tẹ́lẹ̀ fún olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Najatu Muhammad, ó ní gbogbo ọ̀rọ̀ tí òun bá sọ nípa Tinubu ló jẹ́ òtítọ́, nítorí wípé òun mọ̀ ọ́ dáadáa. Ọ̀sẹ̀ tó ré kọjá ní Najatu Muhammed kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí adarí ìpolongo ìbò fún Bọ́lá Ahmed Tinubu. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tó fi já ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje sípò ààrẹ Bọ́lá Tinubu sílẹ̀, Najatu ní bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni kò tẹ́ òun lọ́rùn tó, òun ló sì ṣe okùnfà ìdí pàtàkì tí òun fi fi olùdíje sípò ààrẹ náà kalẹ̀. Najatu ní ìlera Tinubu kò dára tó láti di ààrẹ ní orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí ọ̀pọ̀ àkókò ní Tinubu máa fi ń sùn, tó sì lè jẹ́ àkóbá fún gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu tí mo jókòó tì fún wákàtí 2, tó sì fi púpọ̀ nínú àkókò náà sùn, èmi àti Bísí Àkànbí ni a ṣe èyí tó pọ̀ jù nínú iṣẹ́ tí à ń ṣe. Pàtàkì ibẹ̀ ni wípé ìlera Tinubu kò dára tó. Tí ẹ bá fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, kò kí ń ṣe wípé mo kórìíra Tinubu, mo bọ̀wọ̀ fún un gan-an ni, nítorí wípé ó ti ran àwọn ènìyàn lọ́wọ́ èyí tó dára. Ṣùgbọ́n tí ẹ bá ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn, tẹ́ ẹ bá ní ká yọwọ́ títí ẹlẹ́yàmẹ̀yà kúrò, gbogbo wa la mọ̀ wípé Tinubu kò kójú òṣùwọ̀n rárá nítorí wípé àìlera rẹ̀. Fún ìdí èyí, àwọn tí yóò ṣe olórí wa, àwọn ni wọ́n wà ní àyíká Tinubu. Tí a bá ń wíru, Tinubu yóò máa wíru. Mo ní ìgbàgbọ́ wípé Tinubu ní àìsàn nàgó lára, nítorí kò lè dámú kọ́ọ̀pù dání, bẹ́ẹ̀ ni gbogbo ara rẹ̀ yóò máa gbọ̀n. Najatu Muhammed ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi. Najatu Muhammed tẹ̀síwájú pé púpọ̀ nínú ọ̀rọ̀ Tinubu ló jẹ́ irọ́ ńlá. Ó ní ẹgbẹ́ òṣèlú APC kò lè fa Tinubu kalẹ̀ tó bá jẹ́ wípé láti apá ilẹ̀ Haúsá ni Tinubu ti wá. Kí á yọ ti ẹ̀gàn kúrò, kí á yọ ti Èkó àti ti Ìbàdàn kúrò, tó bá jẹ́ wípé Tinubu kì í ṣe ẹ̀yà Yorùbá ni, kò ní lè kópa nínú ètò ìdìbò yìí. Ṣùgbọ́n àwọn ènìyàn wà lẹ́yìn rẹ̀ nítorí wípé ó jẹ́ ọmọ Yorùbá. Nígbà tí Tinubu ń polongo ìbò ní Yólà, a ní láti bẹ̀ẹ́ wípé kí wọ́n gbé Tinubu kúrò lójú agbo ni, nítorí wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni kò bára wọn mu. Ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti fèsì padà fún Najatu Muhammed. Wọ́n wípé nítorí wípé kò rí owó ọ̀fẹ́ gbà lọ́wọ́ Tinubu ló ṣe ń tàbùkù rẹ̀ tó sì fi ń ṣe ẹlẹ́yà. Olóòórùn mà ní Tinubu yìí, kò dápẹ́ lára àti nínú ọpọlọ. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, Najatu Muhammad òun ló sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá a subscribe pẹ̀lú dáa lọ́wọ́ nítorí tèmi, ẹ bá a subscribe.